Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
I am tired. I am. I go out there all the time, work, sleep myself for you to make you happy. This is what I get. You now, all the time.
I nag?
Yes, you do.
Torí mo bá ẹ sọ̀tọ̀ rà bí. I cannot take this anymore. Ó fẹ́ jẹ́ kí n feel useless in the house. Give me money, let me shop, let me do this myself.
No! And I am tired of you shouting at me all the time. I go out there, work, sleep for you. All you have to do is nag.
Femi, Femi, come back here. All I'm saying.
Out, beautiful people.
Wow. Wow.
Inú mi dẹ̀ dùn láti sọ wípé mò ń fún wọn ní nǹkan tán fẹ́.
Jeez!
Orúkọ mi ni Ọmọládé Amosun. I am the producer of the film.
I stand there.
Roll and confirm. Close up on Lola can be take one. Plated and
Action.
Hey, darling.
Yeah.
I'm home.
I am me. Oh, my baby.
I miss you. See what I've got for you.
Oh my God. All this for me?
Yes, baby.
Aw. Oh, thank you, baby.
Mo lọ sí store pé kí n lọ ra cufflinks.
Okay.
So I saw this and I got it.
Ah, it's so cute. Oh, it's so cute. Ooh. Oh, thank you. What do we have? Oh. Hi. Darling, my color.
You love them?
Yes, I do. Take it home. Scene 3, slate 25. White shirt on track, cam A.
Rolling. Action.
Why tó ṣe láti máa rub yẹn sí mi lára pé ṣé o lè lọ rà fúnra ẹ̀? Why tó ṣe láti lọ rà?
Because you're wasting money. Èyí tó ṣe fún mi the last time, ó ṣì wà lókè. Oh, no return yẹn. Stop wasting money now. I know it is your money. When you work.
Oh, woman, I am tired. I am tired. I've been working and I'm tired.
See now, this is 42. 42 ṣe lè kí ló ń ṣe ẹ, Fẹ́mi? Ah, when was the last time you gave me money? Kò sọ pé okay, gba Odiola, go and do shopping.
And I just told you, I am tired. Woman, I am tired. I am. I go out there all the time, work, sleep myself for you to make you happy. This is what I get. You now, all the time.
I nag?
Yes, you do.
Torí mo bá ẹ sọ̀tọ̀ rà bí. I cannot take this anymore. Ó fẹ́ jẹ́ kí n feel useless in the house. Give me money, let me shop, let me do this myself.
No! And I am tired of you shouting at me all the time. I go out there, work, sleep for you. All you have to do is nag.
Femi, Femi, come back here. All I'm saying is, let me do shopping myself.
What you have to do, you go ahead.
Cut, beautiful people.
Wow. Wow.
We have it.
We have it. Yes,
We have it. You know we have it.
We have it. We have it.
Go, next one.
Change the card, abeg.
Sincerity.
Your card don full.
Card. Abike.
Àwọn Yorùbá máa ń pé ìrírí ayé kan ò lè tini títí kó tini pa, ọgbọ́n ní fi kọ́ ni. So story wà ń pa ìrírí téèyàn ti máa ń rí nígbà tó kéré tó wá jẹ́ pé ó wá affect life ẹ̀ either positively or negatively nígbà tó ń dàgbà. So story yìí náà wà ń pa ẹ̀.
Why is my daughter not eating?
Oh.
Ìyá, kí ló ṣe yín? Why you not eating?
Oh, má dà lóhùn. Noodles ló fẹ́ jẹ.
Okay. Ńgbà. Why tó ṣe pèsè Adékọ́ àrẹ noodles fún?
Ìwọ làwọn kò sí noodles nílé. Mo gbàgbé àti sọ fún ẹ pé a ní ìdàtí àwọn foodstuffs.
Ó dàbí gbogbo ọ̀rọ̀ ẹ̀ rè.
Mo fẹ́ lọ ṣiṣẹ́.
Òun kálukú tó wà ń set mọ̀ṣẹ́, wọ́n wá ń lo àwọn irinṣẹ́ tó dáa tó péye. Àwọn nǹkan tí èmi dẹ̀ ní àfọkànsùn ẹ̀ ń sìn ni ẹ pé tí màá máa báyọ̀ ṣiṣẹ́, ó ní láti lo àwọn irinṣẹ́ tó dáa, nítorí pé iṣẹ́ tá a máa ń ṣe gangan, ó máa ń ṣàlàyé irú èèyàn tí A jẹ́ gangan. Wọ́n á sọ nígbà mi pé, "Ah, lágbájá lẹ́bùn, ó mọṣẹ́." Irú iṣẹ́ tó bá ti ń appear, ó máa tó bá ń hàn nú ẹ̀ ló máa ṣàlàyé ta gangan ni ẹ́. So iṣẹ́ eléyìí, mi ò kábàámọ̀ pé mo wá ṣe, nítorí pé àkọ́kọ́, story dà tí mo dẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọmọ ọ̀dọ́ tí wọ́n ṣangun tán dẹ̀ mọṣẹ́ ní industry, tá a dẹ̀ tún lo irinṣẹ́ aré tó dáa. Iṣẹ́ tó yẹ kí family wò ni. It's about trust, it's about betrayal. Iṣẹ́ tó yẹ kí wọ́n wò ni, iṣẹ́ tó máa kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ni, iṣẹ́ tó wà applicable sí everybody ni, iṣẹ́ tó wà relatable ni. Anywhere tẹ́ bá wà, bóyá ìlú òyìnbó lẹ́yìn gbé àbí Nàìjíríà bí, iṣẹ́ tí gbogbo èèyàn lè relate pẹ̀lú ẹ̀ ní anywhere tó bá ń gbé, kó bá gbé lóyìnbó, kó ní àṣà òyìnbó ló ń ṣe, because it's a family story and it's a good one at that, and well shot with good equipment.
Still on scene 2, slate 31, close up on Diola, cam A. Close up on Femi, cam B, take one.
Action.
This aroma is something else. I just hope it tastes as good as it smells.
Come on, darling. Uh-uh, you should trust me now.
Yeah, I trust
You know I have magic fingers.
I know. Why is my daughter not eating?
Oh.
Kí ló tó jẹun?
Oh, má dà lóhùn. Noodles ló sọ pé òun fẹ́ jẹ.
Ń gbọ́. Ẹ pé Ṣadé kọ́ àárín noodles fún mi.
Pick up.
Thank you. Pick up.
And action.
Babe, èmi gan lọ sọ́jà lọ́la. Mo fẹ́ lọ ra àwọn kọ̀ọ̀kan fúnra.
Hey, mister, mister, what are you doing?
Iṣẹ́ Sit down, eat your food.
Sit down.
I don't want.
Ṣadé.
Yes, sir.
Gbé, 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 gbé. Go upstairs.
Bá mi fún ní cereal ṣe.
Okay, ma.
Jeez!
Ẹ̀yin tèmi nílé, orúkọ mi ni Bímbọ́ Ọ̀ṣìn-Ìbírónkẹ́. A dẹ̀ wà lórí set The Confidant tí à ń pè ní Yorùbá ní Alámọ̀ràn. Nígbà tí mo kọ́kọ́ rí script ẹ̀, inú mi dùn gan. Mo kà á, mo tún tún kà á níbi tó dùn dé. Bí mo dẹ̀ ṣe ń kà á from one scene to the other, mo wá ń visualize as in mo ń rí pé a ti ṣe tán. Ó jẹ́ fíìmù tí ó máa really kọ́ àwọn èèyàn lọ́gbọ́n gidi gan ni. Nínú fíìmù The Confidant yìí, mo ń play role Mrs. Adeola Badmus, tí mo jẹ́ ìyàwó Mr. Badmus, role tí pàdí mi Ibrahim Chatta ń play. Gbogbo yín lẹ dẹ̀ mọ̀ Ibrahim Chatta pé tó bá ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́. Antar Laniyan, ọ̀gá mi tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ porúkọ wọn, àwọn ló ń darí sinimá yìí. Ẹ dẹ̀ ti mọ̀ wípé the great, bí a ṣe máa ń pè wọ́n, wọn ò kì í hèrà tí ò lọ́mọ nú. Wọ́n mọ nǹkan tó ń fẹ́, ó dẹ̀ láti fún wọn ní nǹkan tó ń fẹ́. And wọ́n kọ́ mi nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tíátà. Ó dẹ̀ easy fún mi because mo ti mọ̀ wọ́n dáadáa, mo mọ nǹkan tó ń fẹ́. Inú mi dẹ̀ dùn láti sọ wípé mò ń fún wọn ní nǹkan tó ń fẹ́.
Cut, beautiful people.
Wow. Wow.
O ò fẹ́ kí n ṣiṣẹ́, o ò lè ṣe business fún mi, o ò tún lè fún mi lówó látọwọ́ ara ẹ̀. Lè náà sí mi àbí? Gbogbo kò sórun lójú ẹ lálẹ́ yìí o. You better wake up and not just talk about this card and finalize it.
Èmi ni mò ń darí eré náà. Èmi ni mò ń darí ẹ̀. Mo dẹ̀ tún máa ṣe, mo máa kópa ráńpẹ́ nínú ẹ̀. Ipa ráńpẹ́ torí pé a fẹ́ kórin méjì bọ̀ná lẹ́ẹ̀kan náà. Tí n bá ti ń darí eré bẹ́ẹ̀ yẹn, tó bá di dandan kí n ṣe nínú ẹ̀, nǹkan tí máa ń ṣe ò kí ń pọ̀. But mo wà ń bẹ̀ lójú méjèèjì. Tó bá jókòó láti wò ó, ò ní dìde tá a máa fi ṣe tán. Tí o máa fi wò ó tán, ò ní dìde. Torí wà á fẹ́ wo ohun tó tún fẹ́ ṣẹlẹ̀, ohun tó tún fẹ́ ṣẹlẹ̀, ohun tó tún fẹ́ ṣẹlẹ̀. Torí ọgbọ́n tí a fẹ́ kí àwọn èèyàn rí kọ́ nínú ẹ̀. Eré tán máa wò tí inú wọn máa dùn ni. Àmọ́ mọ̀ ṣà àwọn tí a fi pé, ah, irú role báyìí báyìí, ta ló lè deliver? Tá mọ̀, tá ti ríṣẹ́ rí, la ṣe mú àwọn tá mú yẹn. Kì í ṣe mistake. Pé tẹ bá rí ẹnikẹ́ni tẹ bá rí inú fíìmù yẹn, kì í ṣe mistake. A mọ̀ pé ó lè deliver la ṣe mú. Tó bá mọ̀ act, tó bá níwà, ó ṣe é ṣe kó má wà ní àwùjọ àwa tá wà ń bí báyìí tí à ń ṣe eré Confidant yìí. But Gbogbo àwọn tí ó wà níbí, tí ó wà nínú eré la mọ̀ pé orí wọn pé, wọ́n mèrè ṣe. Wọ́n wúlò nínú eré yìí torí pé wọ́n lè ṣe role tá a fún wọn. Ẹ̀hẹn. Apart from pé àwọn náà tún wà ní talent. So many things la rò pọ̀ tá a fi sọ pé lágbájá báyìí ni kẹ́ mú, lágbájá báyìí á ṣe dáadáa, eléyìí á ṣe dáadáa, eléyìí á ṣe dáadáa. Kì í ṣe pé àwọn tó wà níta náà ò lè mọ̀ mọ̀ ṣe o. Àmọ́ role tí Ibrahim play, àṣà lè kó èèyàn mẹ́ta sí bẹ́ẹ̀ kan wá ṣe role ẹyọ kan. Bẹ́ẹ̀ torí pé ó dá wa lójú pé àṣà ò gbọdọ̀ wọlé mẹ́yẹlé. Ó dá wa lójú gbangba.
Orúkọ mi ni Ọmọládé Amosun. I am the producer of the film. Mi ni mo ṣe ọ̀rẹ́ Bimbo Oshin. So I'm doing like two to three scenes in the movie. This is my first production, like I said earlier. Pé let me come up with something big. Kọ́lọ́run bá mi fàlùbáríkà sí. Nǹkan tí story yẹn dá lé lórí ni pé ọkọ àti ìyàwó àbí obìnrin àti ọkùnrin dẹ̀ ni mo máa sọ ni wípé kí wọ́n finú tọ́ra wọn. Ọkọ lè má finú tọ́ ìyàwó ẹ̀ tán o, ìyàwó náà lè má finú tọ́ ọkọ ẹ̀ tán, but tí wọ́n bá balance ẹ̀, mo believe pé things will work out fine for the both of them. Kò dá kí ọkọ máa fi nǹkan bò fún ìyàwó títí títí because èèyàn mọ̀ ìgbà tí ọlọ́jọ́ máa dé. Do you understand? Then mo tún rí i pé ó tún máa kọ́ àwọn ọkùnrin míì lọ́gbọ́n tí wọ́n believe pé nǹkan tí A ṣe, bóyá ọ̀rẹ́ wọn tí ó ṣe, tí ó fi ń maltreat ìyàwó ẹ̀, àbí tí ọkọ fi ń maltreat, àbí tí ìyàwó náà fi ń maltreat ọkọ. Mo believe pé òun pé kí òun má rò wípé tí òun bá ṣe, òun máa mú jẹ, àbí ó máa work fún òun. Nǹkan tó work fún Táyé, ó lè má work fún Kẹ́hìndé.
Orúkọ tèmi ni Àdìsá Yusuf Babatunde, táwọn èèyàn máa ń pè ní Climax. A wà ní orí set The Confidant, directed by Antar Laniyan. Ẹgẹ́ tẹ̀ ṣe mọṣẹ́ tá a máa ń ṣe àyàwòrán làwa, àwa náà la wà ní ìdí kámẹ́rà tá à ń bá wọn sọ́sọ́tún sọ́sọ́sì. Oríṣiríṣi irinṣẹ́ dẹ̀ là ń lò, irinṣẹ́ jàǹkànjàǹkàn lólówó iyebíye la fi ń ya iṣẹ́ yìí. Tó bá ti jáde, tó bá jẹ́ pé mi lẹ́yìn mi ní dúró wo kó tó bọ́ọ̀dẹ o, máa tán notification ẹ̀ lẹ́ni.
Ẹ kú dédé wòye o, orúkọ mi ni Afunṣọ́ Kazeem, ayàwòrán ni mò ń ṣe ní orí sẹ́ẹ̀tì Alámọ̀ràn. Nǹkan tí mo lè sọ lórí irinṣẹ́ tá a fi yaṣẹ́ yìí, a shoot lórí Blackmagic Ursa Mini tí gbogbo èèyàn ń lò ń sìn, tá a dẹ̀ shoot lórí 4K resolution. So it's a strong intensity. So tí everybody bá wò, ẹ máa rí quality tó wà ń bẹ̀.
Ẹ káàsán nílé lóko lódò àti lẹ́yìn odi. Orúkọ mi ni Akọ́láwọlé Àdìgún tí gbogbo yín mọ̀ sí Àdìgún Ìbàdàn. Mi ò pé méjì. Èmi ni atòtàgé eré tí à ń yà lọ́wọ́ yìí, set designer and property manager, àwọn tí wọ́n ń wá ohun èlò tá à ń lò nínú ìtàn tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Nǹkan méjì tí mò ń kópa lẹ́nu iṣẹ́ yìí nìyẹn. Ṣé rí, wọ́n ní Gani Fíjì. Ṣé rí ìtàn tá à ń ṣe lọ́wọ́ yìí? Ẹ má jẹ́ kí n ròyìn ẹ̀, torí nígbà tí mo kọ́kọ́ gba ìtàn yìí tí mo gbé yẹ̀ wò, èmi gan rí pé nǹkan kì í bẹ́ẹ̀. Bí mo sì ṣe rí àwọn nǹkan tó wà níbẹ̀, mo rí pé àgbà lọ tọ́rọ̀ lọ, ọba ló tó eyín erin fọn. Mo rí pé àwọn èèyàn ṣàǹkó ṣàǹkó tí wọ́n kó síbẹ̀, èmi náà gbọ́dọ̀ bá wọn kópa nínú ìtàn yìí. Ṣé nínú àwọn tí wọ́n jẹ́ olùyàwòrán ni ká sọ ni, àbí àwa tá a jẹ́ atòtàgé, àbáwọn tí wọ́n jẹ́ aṣaralóge, àbáwọn tí wọ́n tún wá ṣe bí olówó, èyí tó ṣe bí tálákà nínú ẹ̀ ní ká sọ ni, ká tó wá sọ ẹni tó darí ìtàn, Antar Ọláníyan Babátúndé. Ẹ wo ìròyìn ò tó àmójúbà o, tẹ́ ẹ bá wo ìtàn yìí, ẹ̀yin gan gbà pé ìran yín ó dín kan látẹ̀yìn wá, eléyìí ló máa jẹ́ kó pé.
Orúkọ mi ni Ṣèyí Adéìtàn tí gbogbo èèyàn mọ̀ sí Jíwì. Agbóhùnsílẹ̀ lèmi, sound recordist. A ní à ń lo sound device àti lapel and other things tá a mọ̀ pé ó máa jẹ́ kí iṣẹ́ yìí kó boom gan. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò ń ṣe àṣẹ̀ṣẹ̀ ṣe wa. Ó ti pẹ́ tá ti wà lẹ́nu ẹ̀ náà tá ti ń ṣiṣẹ́ yìí. But mo dẹ̀ gbàládùra pé eléyìí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, k'Ọlọ́run jẹ́ kó jáde láyọ̀ àtàlàáfíà, kó dẹ̀ fàlùbáríkà sí i.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.